Lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí i.
Yorùbá TV 247, ẹ bá wa pín.
Ọjọ́ tó bá ti bu yẹ̀pẹ̀ sórí òkú, ó ti lọ ní ìdìbàjẹ́. Ẹni tó ń lo cream yẹn, ẹni tó ń wọṣọ, ó ti lọ. Hallelujah. Ẹ jọ̀ọ́, when you join Celestial, when you join church, that was the whole church. What do you promise? You carry some certificate. You enter there, now I have to come like Adeboye be thief, Oyedepo be thief, Benny Hinn be thief, Creflo Dollar be thief, Donald Trump be thief, everybody be thief. Why you dey join them? And you say you don't like Donald Trump, go carry political, go join political party now. Now you can't do wetin you no do. You dey fear. Tafia everywhere. Tafia everywhere. They will talk as if they have sense, and they don't have common sense. Common sense is not what? It's not common. Show us the type of person you are to your neighbor. They will ask you, "Where did you belong? Which church do you attend?" They will follow you without any struggle. When God gives you a car, use the car to evangelize. When the Lord gives you a house, use the house to evangelize. If the Lord gives you a character, use that character to evangelize. It's not the seed they say you should produce. It's not your children, no. No. Lọ so èso tó ń sọ, kì í ṣe ọmọ tó là dídí o. Wọ́n ti dìyẹn mọ́ ẹ lára, ọlọ́mọ ò wá látọ̀run o. Ọmọ ò wá láti ọ̀run. I was telling my church member yesterday, ọjọ́ tí omi gbé mi lọ, I was drowned for 2 hours. When I got to the midnight of the river, it's just like Balogun. People were living there, they are called, did not went, nothing happened. They said, "You are going to be great, let's release him. This is not part of them." What I heard was, "This is not part of them." And somebody now put his hand this way. He said, "Sit in between." I sat in between. I brought me out. And that was 1979. Then they said, "All the fish you are eating, they are all our children. It's the children we produced. And when they die here, they go as fish." So fish cannot finish, they said no. Òkú ọmọ ẹja, àwọn ẹja tó kú ló ń wẹ̀ lọ́dọ̀ wa dání ìjọba ọ̀run, ìjọba ọ̀run wọn ní port tẹwà tó wà yìí. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Títí oṣù yìí ti fẹ́ lọ bọ́ sí oṣù karùn-ún sí. Kò tí sẹ́ni tó ṣe rere fọ́mọ àlàkejì ẹ̀. Wọ́n ṣe àlárí mọ́ṣá jáù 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 jáù. And when it's around June, July again, Celestial will be loose on the surface of the earth. Wọ́n máa jẹ kú káàkiri, jẹ gbèsè káàkiri, jẹ ẹran káàkiri, jojú mẹ́ran dídọ́ máa tó fi kú dànù. Ìkórè ti bẹ̀rẹ̀, ìkórè ti bẹ̀rẹ̀, ìkórè ti bẹ̀rẹ̀. Wàhálà àwọn léèsì ní ojú òkúdọ̀ kaná lójú ojú ẹ̀ máa fọ́, a máa ṣe bàràwòlò. Àwọn organza, organza sùtánà, àwọn sùtánà ńláńláńlá. Hallelujah. Ibi tí ìrere Celestial parí sí nìyẹn. Máa rán sùtánà fólùṣọ́ àgùntàn. Wọ́n á ṣe rice ní wọ́n á fi kan sábẹ́ fólùṣọ́ àgùntàn. Ilé olùṣọ́ àgùntàn á dàrú, wọ́n bẹ̀rẹ̀ sí ju ṣíà nílé wọn. Òun àti ìyàwó á máa jà, àwọn ọmọ ìjọ á wọlé. Wọ́n máa separate olùṣọ́ àwọn ló dẹ̀ tú wọn ká. Àwọn ìrere tó wà níjọ Kérúbù àti Sẹ̀lẹ́ nìyẹn. Àwọn Kérúbù kẹ̀ wọ́n máa ṣe ọṣẹ, wọ́n máa fi sẹ́yìn ẹ̀yìn, wọn ò lè fún báyìí. Wọ́n máa fi àṣẹ sọ̀rọ̀. Wọ́n máa fi gbàdúrà fáwọn tó bá ń lo òyìnbó. Àṣírí àwọn wòlíì Nàìjíríà ti ń tú dáadáa ń ṣe o. Tó bá ti rẹ́ni tó ń pè wọ́n láti mainland àti Canada àti everything. Hallelujah, ọjọ́ ká gbàdúrà Jehovah Jésù Kristi. Ọ̀rọ̀ ìwé ìgbélu yẹn, Ọlọ́run máa mú dẹ́ndẹ̀rùn fún ẹ. Ẹ ìwé daddy, daddy, Mo ti gbàwé ìgbélu ọdún 4 sẹ́yìn. Ẹ tún ẹ wá prayer point mi fún mi. Wọ́n mọ̀ pé tó bá wà ní òyìnbó tó bá máa pè ìwé ìgbélu ni àti ọmọ bíbí àtọmọ ẹmugbó àbí. Àṣírí kan tú lágége ní last year. Ó lóun gbàwẹ̀ fún máa yẹn for 3 weeks kọ́ má gbé wálé. Ó lóun ò ní rọrùn, ó lóun wà nulẹ̀. Wọ́n fi 200,000 ránṣẹ́ sí. He sent 200,000 to the prophet. Now thank God for God. Ọjọ́ kẹta tó fowó ìránṣẹ́ náà deport ẹ̀. So wọ́n wá mú wá sọ́dọ̀ olùṣọ́ wòlíì yẹn, wọ́n bá wòlíì yẹn lé. Pàtó máa fi dé, ó gbádìí ẹ̀ dání àti nǹkan tó fẹ́ fi wọ́n fẹ́ fi ṣe bẹ̀. Wọ́n ní, "Daddy, lọ bá wa ra nǹkan wá." Ẹnì yẹn jòkó. Sógbà tó jòkó, ẹni tó mú wáyé lọ́wọ́ ní ẹni tẹ wọlé àdúrà fún yẹn ló wà ní olójòkó yìí. Ó wòlíì ẹ̀jẹ̀ bẹ́lẹ̀ ní jáde síta. Ah, báwo ló ṣẹ̀ṣẹ̀ wá dá ti dáná àdúrà àti gbàdúrà kalẹ̀? Ó ló ti late sá, ẹ fún mi lówó mi padà, jẹ́ kí wọ́n ti dá mi padà. Ó ní gbogbo owó yẹn ò lè pé mọ́, ní 50,000 ló kù. Àwọn áńgẹ́lì ti gba 150. Hallelujah. Ìyìn rere, ìyìn rere. Àti àwọn aláàfáà, mo sọ fún yín lọ́jọ́ yẹn, nígbà tí ìyá nọ́rìmọ́ bímọ, ẹni tó ń daṣọ bò lórí, ẹlẹ́hàá tó ń káàkiri ládùúgbò, ìkan nínú tenant sọ fún landlord pé, "Ah, ọmọ tẹ́bí ìjọ, ó jọ alájà, ó jọ alájà, ó ti pọ̀ jù, tẹ́sẹ̀ tẹ́sẹ̀." Yẹn ni, "Ah, alábà, báwo ló ṣe ní ẹni tó faṣọ borí, báwo ló ṣe lọ́jọ́ mọ̀?" "Aláàjì, ẹ take it easy o, take it easy o. Èmi àti ìyàwó yìí ti ń jáde láti ìgbà tó kó yìí ti kú o." Hallelujah. Kí ló ń sọ fún aláàjì? Òun ló ń lọmọ yẹn. Ìhìn wo nìyẹn? Ṣé ìhìn rere? Mẹ́à tọ́ra mi jẹ́, mẹ́à tàbílẹ̀, mẹ́à bá tara mi tì. What type of news? Are you ready to do the evangelism work with this your character, with this your behavior, with this your utterance? Ta lọ́lọ́run jí láàárọ̀ tó ní kó wá ṣe olùṣọ́ àgùntàn? Tọ́lọ́run mẹ́ta tó ń lé káàkiri, ẹ ti rí rí. Ọmọ mi kan ló sọ mí lánàá pé òun ní ẹ̀kan tàbí ti sọ̀rọ̀. Mi ò wá rántí bèrè bí ọ̀rẹ́ ẹ̀ṣin ló ti jábọ́. Ṣé ọ̀rọ̀ burúkú bí èyẹ rẹ̀ ló máa rí. Ẹni tó bá mú gàrí lọ sí, tó dẹ̀ tó lálàá kó wà ní Red Sea tó ń wẹ̀, ta ló kọ́ bẹ̀rẹ̀ omi? Ẹ jẹ́ ká fi yín lẹ̀, ẹ jáde lọ, ẹ lọ máa jí ìrere. Ẹ jáde lọ tọmọdé tàgbà, ẹ wọṣọ tó pọ́n Ọlọ́run lé, ẹ wọ sùtánà tó pọ́n Ọlọ́run lé. Dress moderately so that people can see God in you. Talk as if God is in you. Then sit down as if God is in you. Ẹni tó ní òun ní àkànṣe ọpẹ́. Àwọn tó bá fẹ́ ṣàgbèrè nísẹ̀lẹ̀, ó ní bó ṣe máa ń rán sùtánà àwọn kò kí mú wọn lọ́rùn. Wọ́n máa ń gé ní bládà báyìí. Wọ́n gé bracket míì. So tó bá máa dọ̀ lọ́wọ́ délẹ̀ láti gbọ́ pẹ́ẹ́lẹ̀, ọmọ wa ṣàn wá sísàlẹ̀. Àkànṣe ọpẹ́ pẹ̀lú feeding bottle àti bottle water jẹ́rìí. Ọmọ ọjọ́ tí yóò bá tèmi jẹ́ o.
Bàbá dàbọ̀ bá mi lè jáde.
Ọ̀gá akọrin tí yóò bá tìjọ yìí jẹ́ o.
Bàbá dàbọ̀ bá wa lè jáde.
Àgbà àjọ tí yóò bá ìjọ yìí jẹ́ o.
Bàbá dàbọ̀ bá wa lè jáde.
It's just very simple. Simple as what? As ABC. Kí lẹ́ ń ṣe láti ran ìjọ lọ́wọ́? Kò sí. Ẹni tí ò ní ràn lọ́wọ́ ara I will not walk with David again. I will be walking with whom? Absalom. But after the first and second time, Absalom died. Ahithophel died. Then Absalom what? Was hanged. Ọ̀rẹ́ wo lẹ́ ń bá rìn? Àwọn wọn lẹ máa jọ ń sọ̀rọ̀ pọ̀? Àwọn wọn lẹ sì jẹ ní gbèsè? Ṣé àdúgbò kan jẹ gbèsè ẹ̀wà tí ìgàrí sí? Ṣé ibẹ̀ lẹ ti fẹ́ ṣe ìhìnrere? Níbi tẹ́ ti ra nǹkan lọ́dọ̀ ìyá tó ní àkílógún tó wà bí ìyá Àlàtí tó ti mọ̀ ṣòro yín. Tó bá ti ṣẹ̀yìn ní church lọ́jọ́ tó sọ́dọ̀ ìyá Àlàtí. Ẹ á máa fi ìyá Àlàtí á máa fi wà gba ọ̀rọ̀ gidi lẹ́nu yín. Òkú ọ̀rọ̀ àti àlàyé ọ̀rọ̀. Àjọ́jì èrò máa wá gbọ́n, àwọn èrò máa wá hàn. Ó mà kàn ní wa bẹ́ẹ̀ yẹn, àmà nífẹ̀ẹ́ ara wa. À nífẹ̀ẹ́ ara wa o. Tàbíjì tó wà nígi imú wa. Ṣe bá rí ìrọ̀rú ìṣọ́ọ̀bù tó ń ṣẹ̀ tó ń ta ráìsì ọ̀dọ̀ wa, gbèsè ti pọ̀. Ìgbà wọn ni gbèsè onílé wọlé? Ìyá Àlàtí tó bu díẹ̀ sí, ìyá Àlàtí náà ni, ṣé kò ti tàn wájú ẹ? Àdúgbò ẹ̀wà míì sí. Ìyá Àlàtí wá rí ọ̀rẹ́ ẹ̀ kan ní ìtọ́jọ́ fẹ́ lọ́jọ́ ìnísẹ̀lẹ̀. Ó lọ fẹ́ má máa lọ́bẹ̀ o. Ìjà tó wà láàárín wọ́lìmà tó ń lé lọ àtàwọn alẹ́ àwọn Muslim tó wà lódì kejì àtàwọn tó yìn àti ibi tó ń jẹ́ ń jẹ gbogbo ẹ̀. Tó bá máa dúró kó dúró pẹ̀lú àwọn ìyá ayé àti ó lè àwọn tó bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀ ń bẹ̀ kò sá fún ìyàwó ìyá oníbodè o, ìyá oníbodè agbóde gba gbogbo àwọn tó wà mẹ́rin. Ok. Thank you. Ìyìn rere wo la tún fẹ́ gbọ́? Ẹsẹ̀ ṣọ́ọ̀ṣì ti tán. Ṣọ́ọ̀ṣì ti tán bẹ́ẹ̀ ni o. Dẹ́wọ́n tó wá wọ àwọn alábẹ̀kọ́ láyé akọrin. Nígbà tó rẹ́ni tó gbé jíìpù wá tó ti wá lẹ́ẹ̀kíní lẹ́ẹ̀kejì. Eré àìfọ̀ ló ń gbé o. Ó wá bẹ ọmọ ọlọ́mọ níta mẹ́gbẹ́ ọ̀nkú. Níbo lẹ fẹ́ gbà? Ó ní Ìkẹjà ló ń lọ. Ẹ̀ olóhùn náà èrè akárí lòún ẹ̀ níbo ló ń gbé? Eré Adéníyì Jones yẹn ni Ifọ̀ ló ń gbé o. Ó dẹ̀ bá wọ mọ́tò láti bí lọ. À ṣé ẹ ti ṣe sẹ̀lẹ̀ tẹ́lẹ̀? Ṣé ẹ ti máa ń ṣe sẹ̀lẹ̀ tẹ́lẹ̀ sà? À sẹ̀lẹ̀ tọ̀dọ̀ wa ẹ̀ lè gan olùṣọ́ òfà gbèrè o, but ẹ má sọ fún pé ẹgbẹ́ mi o, ẹ jẹ́ torí. See me see trouble. Aṣẹ́wó give back in beer parlour. Who is the father of the children? Ẹnu kan yìí ṣá, ẹnu yìí ṣá. Bíbélì takọ́ last month ẹ̀ mọ̀, tọ̀sẹ̀ tó kọjá ẹ̀ mọ̀. Ìgbà tó ṣọ̀fà wá bí fún ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn nìkan lẹ́tì rí ọ̀ṣọ́fà sójú pẹ̀lú. Ẹnì kan tó fi máàkì ọ̀ṣọ́fà. Àtìgbà tí bàbá Bàdà ń bí fúrẹ́ǹdì ìyá Kàlàbà kí ó tí tó gbàgbé ẹ̀ kó tẹ̀ tún mú kan míì ṣe. Tọ́ṣọ̀ wá nígbà tí ọ̀ṣọ́fà tó gbé àgbólẹ̀ tí ejò jáde inú ẹ̀ tó tún wọnú òfurufú lọ ló padà ní tọ́ṣọ̀. Lọ Bíbélì, lọ kọ́ Bíbélì tọ́ṣọ̀ tó bá fẹ́ ṣiṣẹ́ Olúwa. Iṣẹ́ Olúwa ọ̀hún lára ẹ pẹ̀lú èjì ẹ̀ tó ti fóbìnrin márùn-ún kọjá ọ̀dẹ̀ tí kọ́ hòtẹ́ẹ̀lì káàkiri ẹni tó lọ máa ṣe tiẹ̀. Ṣé àwọn tá a fẹ́ bá pàdé rèé, àwọn ló dẹ̀ tó wà ní pósì. Ọlọ́run má jẹ́ kó gbé ìwọ àjálẹ̀ pẹ̀lú pósì. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Ìhìnrere wo ló wà ní Celestial headquarter? Kò sí. Kí ni bàbá Bánjọ tó fẹ́ sọ tó ti accuse pé ó ṣògbóni tipẹ́tipẹ́tipẹ́ tó kọ̀ tí ò kú? Bàbá Bánjọ tó ní àwọn Sẹ̀lẹ́ ló pa ìyàwó òun àdẹ̀ wọn kì í Sẹ̀lẹ́ kọ́ ló dẹ̀ fẹ́ ìyàwó fún. Ìyàwó ẹ̀ sì kì í Bánjọ ò fẹ́ náwó lé lórí. Ìyàwó dẹnu kọlẹ̀ onísẹ̀lẹ̀ ló pa ìyàwó. Ṣé àwọn ilé làfẹ́ máa bá kiri? Wọ́n ní bàbá Bánjọ ti ń sòótọ́ ọmọ tó ṣẹlẹ̀ fún tó dájà álẹ̀, kí la fẹ́ fi ṣe? Kí la fẹ́ fi gbogbo lẹ́tà wọn ṣe? Kí la fẹ́ fi lẹ́tà yẹn ṣe? Wọ́n ní ìyàwó bàbá, ìyá bàbá bàdà náà jẹ́. Ẹ̀ tó bá wá lẹ́mìí, tó bá wá ní làkú ègbé ńkọ́, ìwò ló kàn wá? Ṣé mọ́mọ́ ya bàdà? Wọ́n máa máa wá pọ́ọ̀sì káàkiri. Irú chọ́ọ̀chì yìí ń sìn ká máa gbàdúrà ní. Ògiri ló ń bà ní ṣiṣẹ́ ń bí o. Tó bá tí àwọn tó bá ṣiṣẹ́ ń bí ògiri wọ̀nyí ni o. Lọ́jọ́ kan lògiri ló máa sanwó fún wọn. Ògiri iṣẹ́ ni. Ìgbà tí chọ́ọ̀chì tí tó ya àníṣòro. Ní ṣe cathedral fẹ́ lọ ṣiṣẹ́ cathedral, ẹlòmíín ṣe á wá síbí, akọ̀tún síwájú bẹ̀rẹ̀ bí tàǹkàrà báyìí.
Á lọ bá church ya fọ́tò. Kí ló ń fẹ́ nu ẹ? Ọ̀rọ̀ ẹnu ẹ tó pè yàn kọjọ àbúlé ìdáná. Ní ìjẹta wà mẹ́ẹ̀, obìnrin kan wá máa wá láti Ghana. Ó máa wá rọṣẹ́ àánú tó bá ti wá túgbàdúrà. Ọmọ ẹ ti di dókítà ń sìn. Wọ́n wá ní kán má fàṣọ ara sínú church. Mo ṣe lọ bá ọlọ́lá ní fàṣọ ara sínú ìtẹ́lẹ̀. Ó lóun ti sọ fún wọn, ti sọ fún láti jẹ́ kó sílé ìkẹta ọlọ́lá. Ó lọ sí Ìkẹrẹ àbí Ìkẹrẹ Èkìtì. Obìnrin ló ń fèsì ẹ sọ́lọ́ òun ò rí ẹ, ò sọ fún òun. Ó ti gbé, ó ti dúró fẹ́ bẹ̀rẹ̀ sí máa pariwo bẹ́ẹ̀ ṣe ń lé wọn náà rí Ọlọ́run lọ́yẹ́ kí wà lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ ṣe ń lé wọn rí ẹ̀yìn ayé kò tọ́ akporoko nǹkan tí yóò mọ̀ ló fẹ́ ṣàlàyé fún yàn. Ó dàbí kẹ́ni tó ní kí ìyàwó gbẹ́kẹ̀lé pé ọ̀rọ̀ tó sẹ́yìn lọ tó sẹ́yìn ẹni lè jẹ́ tó sàgbà àgbà méje ṣé o mọ̀, ṣé o mọ̀ ẹni tó ń bá sọ̀rọ̀. Sẹ̀lẹ̀ tó tóbi tó dàbí sẹ̀lẹ̀ tóbi ju èrè akárí lọ, sẹ̀lẹ̀ torí ó tóbi ju Òṣòdì lọ. Kí ló mọ̀? Tèmi jọ́ọ̀jì tó ń lọ nìkan ló ti mọ̀. Ó wá ṣe mú tó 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 bí rẹ̀ màmí wọ̀ tàbẹ́ kú yàn jẹ́. A lè fi mọ́tà àlejò láti sọ gbogbo òṣèlú mọ́ lálejò lọ́wọ́. Ọmọ márùn-ún ni mo bí o, ìkan wúkọ́, ìkan kẹrì, ó máa sọ ọmọ aṣọ ẹsẹ̀ báyìí. Ìkejì kẹwà ní ìkejì kẹwà láti òro, ìkejì yìí tó ti gboyún, gbogbo wọn ló gboyún lẹ́ẹ̀kan náà. Ọkọ kejì kejì wọn wà lọ́wọ́ ẹ̀yìn. Is it evangelism? This is a damaging talk. Damaging what? Damaging. Àwọn àgbà bá ń sọ̀rọ̀. Ọkọ mi ò yẹ olùṣọ́ àgùntàn ní o. Ẹni tó bá pàdé ìyàwó bá dé mọ́sí. Pé ìyàwó bá dé mọ́sí fáwọn èèyàn, ìyàwó ọkọ mi. Olùṣọ́ àgùntàn ló ti olùṣọ́ àgùntàn lé láìsà. Ìran ó dé bí ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. À ń fowó wa gbé bóyá ó máa yè. Ẹ̀yìn ẹ̀ pàápàá kò lè fọ́. Ẹ̀yìn ẹ̀ ti tán green kó tó dé bí. Ẹ̀yìn ẹ̀ ti fẹ́ ti jọ ti Dracula. Ṣé rí? Sórí mi ò mọ̀, mi ò mọ̀. Kẹ́ni kí ìyá ayé wá gbẹ́sìn, ṣọ́bìnrin máa ń gbẹ́sìn. Ẹni ọ̀wọ̀ jùlọ. Bàtọ́ jàjà gbé wàásù fún ìyá ayé àbí mọ́mi tọ́kọ́ olúwa rẹ̀ wọ́n gbé fún ìyàwó, ìyàwó gbẹ́kẹ̀, olúwa ọlọ́run alágbára, olùṣọ́ àgùntàn wa olúwa, gbèdókì àgbà, gbèdókìkì, ẹ̀yìn, kí ló máa gbẹ̀yìn? Kí ṣe kí ló gbẹ̀yìn dé ìsàlẹ̀ odò? Kí ló kàn yín pẹ̀lú olùṣọ́? Ẹ̀yin nìyá ẹ̀, torí pé ẹ̀rí fẹ́, olúwa ràn olùṣọ́ lọ́wọ́, agbólùṣọ́ lókè àgbà, olùṣọ́ lè máa lọ́dọ̀ yìí tó lè máa padà, ṣé kó lè wá fún ẹni kan tó bá tó? Gbàdúrà fáwọn ẹlòmíì. Olùṣọ́ ò ní ìdàdúrà. Tó bá jọ tó bá sọ kọ́lọ́hún ló pè wọ́n, jẹ́ kọ́lọ́hún dá lóhùn. Mi ò sọ̀rọ̀ mọ́mì Tọ́pẹ́ o. Mọ́mì Tọ́pẹ́ ti gbàdúrà níbẹ̀ yẹn rí tí fáàní jábọ́. Ṣé rí? Nígbà tó máa gbàdúrà ẹ̀ ní táìmù yẹn, Olúwa Ọlọ́run alágbára àṣẹkó síta òun yẹn, agbára méje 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 ṣe ló ń bá ẹ lórí dúró. Méje méje fọ́lùṣọ́ àgùntàn, kọ́lù agbólùṣọ́ àgùntàn, kọ́lù ẹ lọ gbọ́ mọ́ kọ́lọ́ máa gbé mi wọ̀. Ṣé rí? It's just very simple. Mo lè sọ fún pé ẹjọ́ ẹ bá mi lé mọ́ mi kọ́kọ́ kúrò láyé akọrin kó má ṣàkọrin mọ́. Kò sí ìrere lẹ́nu àwọn sẹ̀lẹ̀. Ìyìnkórè ló wà lẹ́nu wọn. Abẹ́bẹ̀rẹ̀ ní July. Àwọn chọ́ọ̀chì máa dókúrò máa ń bá ìsìn bẹ́ẹ̀sì. Àwọn chọ́ọ̀chì wọn ti wọ̀ tẹ́ pé dọ́nù. Tó bá ti lálàgbà bẹ́ẹ̀sì, ẹgbẹ́ ló máa jáde. Tó bá ṣe dáwò kórè kò sí ìlú kan. Hallelujah. Nígbà tá a ṣe tọdún tó kọjá, alàgbà bẹ́ẹ̀sì tó máa kọjá nígbà yìí. Mo náà àti òpá àlérí ẹlẹ́nì kórè ọ̀yọ́yọ́ máa lọ máa lọ máa lọ máa lọ lùsí ráìtì ẹ, máa lọ lùsí pín ẹ lọ. Ọjọ́ orí ẹ̀ ló yẹ kó máa bọ́ títí. Èmi á kúrò ní wọ́n á pè mí ní kẹ̀kẹ́ àtẹ́fẹ́tẹ́, máa wọ mọ́tò, máa wa mọ́tò lọ́wọ́ ẹ̀. Báwo ṣe máa ń ṣe? Báwo ni àwọn mọ́tò lọ? Máa tún padà wọlé padà, mo ti dé o. Èmi, Ọlọ́run má jẹ́ kí n bàárọ̀ mi ṣeré.
300 billion or 2 billion. Mi ò lè sọ pé tó ń kà ẹ máa mú máa sọ fún mi. These are the bad news. Àmọ́ tó bẹ̀rẹ̀ sí July, báyé ṣẹlẹ̀ ṣe ń bàjẹ́ òjò yẹn lọ. Wìtí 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 ọdún di December. Ìkórè rí akárí, ìkórè ọlọ́run tó kọ́lé, ìkórè fáànì, ìkórè ìbẹ̀rẹ̀ lẹ́kọ́, ìgbà. Oh God of Israel, are we all right? Ṣé ilé ayé wa wà fún oúnjẹ jíjẹ ni? Ẹni wọ́n fún un lágbẹ̀yẹ àdúrà èèyàn mẹ́ta níjọ olùṣọ́ àgùntàn tó níyàwó méje kó fún kan nínú àwọn ìyàwó ẹ̀. Kí ló fẹ́ gbà ń bẹ̀? Kí ló fẹ́ gbà nínú àgbà mẹ́ta? Kí ló fẹ́ sọ? Ẹnìkan gbàdúrà ní láàárọ̀ yìí. Ó gbàdúrà Ọlọ́run ọ̀ṣọ̀fọ̀, Ọlọ́run Daniel, Ọlọ́run kìíní tó bá ti Sunday. Àwa gbé àdúrà fún tó gbà lóyìnbó. Ẹ̀sìn English tí a bá bẹ̀rẹ̀ láàárọ̀ ká tó ṣe 1:30 àti parí ẹ̀sìn. Àwọn tí ò lọ school ló ráyè ba ẹ̀sìn jẹ́ ní èdè Yorùbá. Ọlọ́run alágbára, Ọlọ́run tó gba ìbẹ̀rù tó bọ́ wa kùbá nígbà tó Ọlọ́run máa kó lákùbá tó dé ìgbàjọ túbẹ̀ lọ síbẹ̀. Ọlọ́run ọ̀gá ògo, Ọlọ́run gbẹ́kẹ̀, Ọlọ́run Marcus, Ọlọ́run ló fi gbẹ́kẹ̀ Marcus tẹ̀lé gbẹ́kẹ̀ tó kó wọn jọ sínú sẹ̀lẹ̀ tó ń da sẹ̀lẹ̀ rú. Ṣé rí gbogbo kan? Ṣé rí gbogbo nǹkan wọ̀nyí? Kì í ṣe ìkọ̀kan yìí. Ẹ wá nǹkan mi sọ, ẹ ti late, ó ti bàjẹ́ fún yín. Tádùúrà bá ń gbà, ojoojúmọ́ ni tí ọ̀jọ̀gbọ́n bá máa ṣe títì. Gbogbo wa la ń tọrọ fún mọ́tò. Ìyá yẹn ò ní ní tenant, ó ní mọ́lọ́mọ́ máa gbélé. Ìyá yẹn nìkan ló máa dáná oúnjẹ fún ara ẹ̀ kò ní sọ́mọ ọ̀dọ̀. Wọ́n ń torí pé àdúrà ò gbà, kò sádùúrà. When you look at the book of Deuteronomy 28, verse 24, Deuteronomy 28, from verse 26 to 34, only I will make you to have cancer. That's the Bible says so. For failing to hearken to my voice. Then when you look at the book of Genesis 37, 4 to 10, Genesis 34, 8, then Genesis 25, verse 11, 12, then Psalm 139. Only do you know? Before you open your mouth to say anything, I know. Oh God, he insults you. What do we have? Ètò àdúrà. You want to cook stew? Yes, tomato, onion, òróró, fish and meat. You are going closer to something delicious what? Soup. But for you to drop your thoughts and be telling God, do wonder, do miracle, I want rice and beans. This pot should be for rice and beans. This one for stew. Mad person. Crazy person. Bastard person. God does not do that. And God is not in charge of money. Jesus did not touch money before he left. God cannot give you money. Ìyá yìí, kí ló fi open account ẹ orúkọ oníbà mi? Lẹ́yìn tó fi nípa yorùbá bàbá yìí pé ó ń gbókùn bá káàkiri ní ilé ìlú ìjọba. Ṣé rí? Nobody can do God's work. He has finished his job. That you cannot create eye. Rather for English person to create eye, wọ́n yọ ojú artificial ojú ológbò, wọ́n gbé sí ojú ẹ̀. Ìyá wa tóbi jù wọ́n tó wà bẹ̀ tẹ́lẹ̀. Òní wá lè rí nǹkan kan tó bá lọ síwájú ojú yẹn máa reverse. Má mà jẹ́ kí nǹkan tó wà lára ẹ bàjẹ́, kò bá sí nǹkan tó yìnbó tún lè ṣe. Wọn ò ní kébè tuntun o. Ṣé ẹ rántí pé ìkébè ò bá wa látọ̀run? Ìkébè tẹ fi ń dayé tẹ fi ń ba ayé jẹ́ yìí. Adé bí ràkúnmí ràgó ni o. Tẹ bá tu adìyẹ tó bí tán yín ṣe rí nìyẹn nígbà tẹ dé láti inú ìyá yín o. Ìjókòó ìyà àti dúró ìyà àti jẹkújẹ ló mú yín ní ìkébè tẹ ní tẹ̀lé ìjókòó yẹn o. Gbálégbádé ní ìtàn yín o. Ẹ ti rí ràkúnmí tó ní kébè rí? China tó ní kébè nǹkan ti rí? Ẹ ti rí Chinese tó ní kébè rí? Lọ́ọ̀ṣẹ̀ tó ń fi tepúrúlù wọn carry go. Ṣé rí? Ìkọ́jà mi sọ àmà tó dúró. Ẹ má wọrí onítọ́sẹ̀lì má tó máa lọ tèmi. Ṣé rí? Àánú gbogbo ayé ṣe mí. Ní ẹ̀wọ̀ gbogbo aráyé.
Wọlé, a ó bá yín ṣí o. Gbogbo ayé ló ṣẹ̀ tí wọ́n sì kùnà ògo rẹ̀. Ẹlẹ́ṣẹ̀, orúkọ Jésù ló bá.
Then wo hymn 16 and 15, ìyẹn ló bá gbogbo ẹ̀ jẹ́. Ó ní mo ti rí, mo ti rí, mo ti mọ̀. Láyé tí ìsọ̀rọ̀ òdì sọ́lọ́run látara mi. Nígbà tí ìfẹ́ wà nísẹ̀lẹ̀, kò sẹ́ni tó máa sọ fún ẹ. Ìfẹ́ ló lé àwọn èèyàn wọbẹ̀ ní 71, 72, 73. Sẹ̀lẹ̀ ò ní gbélé rent fún ọmọ ìjọ míì. Tó bá ti ní hallelujah, owó ẹ̀ tí ẹ̀ pé wọ́n ní kókó síbẹ̀. Dẹ́tọ̀ bá dúró sójú ọjọ́ tó lọ sí Ìbàdàn, hallelujah o, majestically. Wọ́n á gbé ẹ ní Ìbàdàn. Bọ̀tí ń sìn, má dúró fọmọ sẹ̀lẹ̀ òyìnbó wà lápò wọn. Wọ́n ti di dàkúdà, wọ́n ti di yahoo yahoo, wọ́n ti ké bí ẹran o. Àwọn ọmọ Celestial lábẹ́mọ bí iná, wọ́n ti ké bí ológbò. Kí ló àwọn ológbò ṣe ń ké lábẹ́ ọ̀ṣọ́fà àtàwọn ọ̀ṣọ́fà wọ̀nyí? Amúláhàm, amúláhàm, amúláhàm. Èló ni wọ́n tàbí lórí èló ló gbà lọ́wọ́ bẹ́ẹ̀ sì lọ́dún 4 sẹ́yìn kó tó wá máa fi kó wa jẹ́ ń bí 78,000. Èmi á wá ya wèrè. Àwọn á kó 78,000 lọ bá àwọn tọ̀ṣọ̀. Wọ́n fún mi ní okùn tí màá fi sọ́dún. Kò lẹ́ni tó ń bá ronú wọn. Àwọn ṣe rọ́ọ̀lù lọ bẹ́ẹ̀ o. Àwa di Sunday, àwa di òru mọ́ra, a máa mí wùwà bí sàlẹ́sà mọ́tò tó dà mọ́. Wọ́n tún wá máa gbé sọ́sá bẹ́ẹ̀ ìgbà tó fẹ́ bẹ́ẹ̀ ìbànújẹ́ wá sí church. Gbogbo àmà bùtì ṣe rí. Bẹ́ẹ̀sì ló lé Báyọ̀ ọ̀forí gbàkànú tó gbà yé sí. Wọ́n ní lórí oyè lọ́sẹ̀ oyè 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 ní wọ́n fi tuntun oyè oyè ní wọ́n fi tuntun. Báyọ̀ fi wèrè lẹ̀, má jẹ́ kí wèrè ṣe é. Gbàtí mo lọ́ lóyún ìpè tó ti lọ ti forí lẹ́ẹ̀kú gbà. Nígbà tó máa wọ church, ó di red mọ́ white. Mo ní ayé mi, ayé mi, kí lélẹ̀? Ó dàbí kúrú kége. Àmì òróró kan ló ń bẹ gbogbo ẹ̀jìbìtì, gbogbo ọ̀nà tẹ̀lé ló lè, gbogbo ọ̀nà tí tẹ̀lé gbé kalẹ̀ ló lè. Bẹ́ẹ̀ni bá wọ́n kàn tàn wá sínú wàhálà. Àmì òróró kan ní Dáfídì ta, àmì òróró kan ní Dáníẹ̀lì ta, àmì ó ní àmì Olúwa ń bẹ ní ara mi. Ó ti fi àmì òróró láti ọ̀run káwọn ọmọ ìjọba lọ wá ṣẹ́ṣe. Ẹ máa ríran, wọn máa pa wọn mọ́lé lọ́jọ́ kan o. Ẹ máa ríran o. Wọ́n á gbẹ̀bùn káwọn mọ́lé. Wọ́n á ṣàlàyé ìmọ̀ tó hàn jẹ́, wọ́n á pọ̀. Wọn ò ní program fẹ́ni tí ọkọ ẹ̀ kú. Wọn ò ní program fẹ́ni tí ó ní problem. Wọn ò ní program fún àwọn tó lọ yunifásitì. Wọn ò ní program fẹ́ni tí ò níṣẹ́ lọ́wọ́. Ẹ wá tún gba tí wọ́n gba tí wọ́n gba tí wọ́n. Ẹ tẹ̀ ń celebrate ẹ lọ́dọọdún. Ẹ tàmí ó lẹ́ẹ̀mẹ́ta. Ẹ tún gbé tọ̀lé wọn lọ sí ìlú òyìnbó. Báwo lẹ ṣe gbọ́ òróró ilé ìlú òyìnbó jáde? Èló lẹ sọ fún gọ́ọ̀mẹ̀ntì ìlú òyìnbó tax ẹ sọ? Ẹ máa dáràn láìpẹ́ bí ti bàbá. Ṣé rí a máa dúró. Ìmọ̀ rántí ọjọ́ kan tí ìyá kan tó ní wọ́n fẹ́ gbé ìdí òrò join ní, wọ́n fẹ́ lọ gbé ìdí òrò join ní Kétu lọ́dọ̀ àwọn ọ̀ṣọ́fà. Ẹ̀mí ẹ̀ bọ́ sọ́nà àbọ̀ ìmẹ̀kọ díẹ̀ ló kù. Ikú gborí ẹ̀ kọjá báyìí tó wà bẹ́ sí. Ìyẹn nìyá yìí. Ṣé rí ìbá ti kú dànù? Ṣé rí kọjá ìyẹn sọ? Ta ló so yín pọ̀? Ta ló rí kí ló wà kí ló wà mẹ́kọ̀ kí ló wà ní? Tèmi pé máa yẹn ti lọ́n tẹ̀ lápẹ́rẹ́sì tó kú bá tẹ̀. Pásítọ̀, kí ni ìtumọ̀ pásítọ̀? Ẹni téèyàn mẹ́jọ wà lábẹ́ ẹ̀ tó ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ èèyàn wọ́n pè ní pásítọ̀. Táwọn wá gbé gàgàgàgàgà bí adé orí, ó dàbí orin Wàsíù, adé orí ọ̀kí nọ́mbà kiri. Èmi fúnra mi náà pásítọ̀ ọmọ mi tọ́pẹ́ tí mi ò bá rí bí pásítọ̀ lọ. Mo ní tó ṣe pásítọ̀ ìyàwó gbẹ́kẹ̀ rẹ̀ pásítọ̀ lé wa ríbi tí ṣe pásítọ̀ tiwa, àríbi sásì, pásítọ̀ àwọn tọ́pẹ́, pásítọ̀ àwọn dára, pásítọ̀ àwọn ríhun.
You understand what I'm telling you? What type of news? What do you wake up to do every day? That we can sit and call this a news. Duping people, lying to people, fornicating, lying everywhere. And you are killing people every day. You are killing people every day. You are making people to lose hope every day. Making people to lose hope every day in Christ. Somebody abused me. My brother abused me. What I want to don't care. But I still love you. Then after 6 months, I called him. What the hell? That check. Ọkàn mi fún ẹni check. Ah, what do you know? Then I will call some people who are hard working. Tíṣẹ́ wọn ò sí mi ní ẹgbẹ́ wà. Máa advice wọn. Because they have already put effort and their effort is not properly crowned. They have to go. How many people have you lifted? It's only your family, your children alone. No outsider. You are building circle, not bush. Hallelujah. Do you gain anything? Báyọ̀, ojúlọ́mù sáà tí ó jalè, tí ó sákiri, tí ó parọ́, tí ó mú kan mọ́kàn, tí ó ṣe fìlì, wọ́n á tún máa sọ̀rọ̀ dáadáa sí. Wọ́n ní Ọlọ́run má jẹ́ ká fún ìkan fún Jésù. Tí ẹni pé wèrè lọ̀rọ̀ yẹn já. Ẹni tó wà á sì wọ́n ti jàmàlà torí ẹran àti irú lẹ́nìí. Ìbá máa lo Jésù lọ bẹ́ẹ̀ kó má jẹ nǹkan òkèlè. Nígbà tí ṣe ń máa fi débi iṣu nìkan jẹ ṣe ń jẹ. Nígbà tí ṣe ń di olùṣọ́ àgùntàn lọ́wọ́ sí, kò sírú àmàlà náà tó máa parí ẹ̀. Torí táìmù yẹn wọ́n ti gbé àbúrò ẹ ti ti dànù. Àwọn àbúrò ṣeun ti ní lárí lẹ́yìn ẹ̀. Wọn ò fẹ́ ní ṣeun lójú. Ṣeun ti padà lọ́sọ̀tọ̀ àwọn ọmọ bíi náà. Á jẹ́ wá bí wọ́n sì yẹ. Ṣé rí àwọn ọ̀dọ́ ṣé báwọn èèyàn ò tí ì rí tiwọn rò? Hallelujah. Hallelujah. Ó dàbẹ̀ tó fẹ́ yàwó níyàwó tó sá láti kò tún lọ sáyé. Ilé ibi tó máa dé sí lọ́hùn wá jẹ́ ilé ẹni tó gbàyàwó àbúrò ẹ̀. Eré ẹ̀sùn kẹ̀kan sí. Tó bá ti sùn ọjọ́ kejì máa tún adúgbèrà. Ẹ ti kúrò lọ́dọ̀ brọ́dà mi ni, oníṣòwò mi ni, àbúrò ọkọ mi ni. Ẹ́ kí lọkùnrin máa tún ṣe? Àdúgbèrè tí tó máa fi bọ́ sínú òdu. Ó ní màá tẹ́yìn lọ́rùn, ẹ̀yin ẹ̀dá ọmọráyé. Ó ní bàbá wa wò kìtì tó rántí orí Chief Commander. Ó ní ẹ dákun ẹ̀fẹ̀ yìí kọ́gbọ́n, kò sọ́gbọ́n tẹ́ lè dá, kò sọ́nà tẹ́ lè gbà, kò sọ̀rọ̀ tẹ́ lè rò tẹ́ lè fi rẹ̀ yìí. Ẹ ṣe nǹkan kan nípa ọ̀rọ̀ ìlọsíwájú ìjọ nítorí pé iwájú ti dí. Ẹ ṣe nǹkan kan nípa ìlọsíwájú kí ni ìjọ. That's the problem. You need to talk and work and show yourself approved. Show yourself what? Approved. Ẹ mọ Bíbélì. Ibi tí Jésù ti sunkún, ẹni tá a bèrè lọ́wọ́ ẹ̀, ó ní Job. Ṣé Jésù ti wá ní táàmù Job? Wọ́n ní nípa ní Jésù ti sọ mi ní wáìnì, ó ní Genesis 4. Ṣé ẹni wọ́n ní kó yẹ ká lè má fọwọ́ ṣe Ọlọ́run? Matthew 2, ó pè ní Genesis 4. Ṣé Genesis náà ti ṣe ìrìbọn mi? Wọ́n sọ kátikàti, wọ́n sọ kátikàti. Ẹ tí wọ́n nígbàgbọ́ ní vision kan fún yín. Ẹ ti lọ gbàdúrà, wọ́n ti fún yín vision. Ẹ nígbàgbọ́ lé ẹ yí vision padà. Ọlọ́dún tó kọjá wọ́n jíṣẹ́ ẹ̀ June náà jíṣẹ́ ìmọ́lẹ̀ mẹ́ta. Ó yẹ kó ti lè máa ṣiṣẹ́. Ó yẹ kó lè ṣe kí ni? Ó ti lè máa ṣiṣẹ́. Iṣẹ́ míì ló máa tún ṣe. Celestial is a church of every day. Celestial is a church of every day. Ó nítorí kíkú má bàa wọlé ni babaláwo fi ń dífá lójoojúmọ́. Ẹ jọ̀ọ́, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Ẹ máa gbé ìyìn rere káàkiri.
O sí ní òṣèlú. Bẹ́ẹ̀ ni, tó o bá ti sínú òṣèlú, wà á sínú ọ̀jẹ̀lú. Tó o bá ti sínú ọ̀jẹ̀lú, wà á jẹ́ ọ̀bàyéjẹ́. Tó o bá bàyé jẹ́, wà á jẹ́ tó ti fẹ́ máa lọ. Kí ló já mọ́ lé? Nǹkan tí Tinubu gbé sórí iṣẹ́ òlùlé. Kí ló lè tó ti tọ́wọ́ bàbá òde fà? Ó rò pé Nàìjíríà kéré ni. Ó dàbí òbí tó jarun pa. Bí ó rò pé Nàìjíríà Anambra. Hallelujah. Are you all right? Are you all right? Because he said in Second Kings, Second Samuel 2, ó lẹ́nu ni mo sá ti ogun wá. Ó ní Dáfídì, jẹ́ kí wọ́n máa dùn. Sọ́ọ̀lù ti kú. Ah, ó pa ẹni àmì òróró Ọlọ́run. Ó lè sọ báyìí. Ó ní ẹmu lọ kẹ́ lọ́pàá. Ẹnu mi á kó bá mi. Ẹnu mi á kó bá mi. Ẹjọ́ ẹlẹ́jọ́ mi á rò. Tó máa ní kọ́ lọ mú ẹ wá. Kàn kí orí ẹ̀ dànù. Hallelujah. Then when you look at First King 13, 10 to 17, ó ní mo bá ṣe ń lọ sí ìlú yẹn, ó ní má jẹun o, don't eat anything, ìjẹkújẹ ìjẹkújẹ ìkórè ní ìṣẹ̀lẹ̀ ti bá yí ẹjẹ́ òde ní lárí mọ́, ó ti jojú mẹ́ran, àwọn àjẹ́ ti tako sí àlàyé. Kí náà dẹ̀ ń wá kiri? Ẹ̀jẹ̀ ṣe lè bá wa rí take away. Ṣé nínú owó tẹ dá? Take away kọ́, take a go ni, and take a walk. Ọ̀dẹ̀. Tó dàbí rẹsílọ́sì, ó gbé mú kalẹ̀. Lọ jẹun ní ìkórè, ó gba bọ́ méjì. Ó ní mo gba rice, mo lè tún gba àmàlà. Ìkórè mo yẹn dùn, kọ́bọ̀ kò múlẹ̀. Nígbà tó máa dájé gúnlẹ̀, ọ̀kadà yí mọ́lẹ̀. Nígbà tó ọ̀kadà jọ mọ́lẹ̀, ṣe ló kọ́ bì. Oúnjẹ ló kọ́ bì dànù fáwọn èèrà. Oúnjẹ tó ní jẹ láti January. Kó ọ̀jẹ̀ má fìyà jẹ lórí rice and beans ní party. Kó torí ẹ̀ lórí kórí ẹ̀ dàrú. Gbogbo oúnjẹ tó ń pín, gbogbo oúnjẹ tó ń pín wọn ti ẹ̀ dọ́dọ̀ wa. Kí wọ́n invite ẹ̀. So, wọ́n ti rìn títí títí ní gbogbo ọrùn ẹsẹ̀ wọn ó ti ní tóró mi ti gàlà. Bọ́ọ̀lì ẹsẹ̀ wọn ti fàya. Gasket tó gbé ìtàn wọn dúró ti blow. Wọn mọ̀. Wọn náà rìn sẹ́gbẹ̀ẹ́. Tó ti blow ni. Ẹ ti rìn jù. Ok. Ẹ lọ gbé gbéra ẹ lọ sọ́dọ̀ dókítà, wọn á sọ fún ẹ. Wọ́n ní spring ẹ̀ ti ká sínú. Spring tó gbé kébè dúró ó ti ká sínú. Ìyẹn ní kébè ẹ̀ kan fi kéré sí kejì. Ìrìn pọ̀ jù. Ẹlòmíín sì ó ti já sí kálọ́ọ̀bì láti jẹ́ta lọ́nà Abẹ́òkúta, ìdí ẹ̀ tí yẹ kò mọ̀. Ó lọ sí bàdé dúpẹ́. Kò mọ̀ bóyá Èkó ló ti ṣe àbí Abẹ́òkúta. Ṣe rí? Hallelujah o. Hallelujah. When you look at the verse 1 King 21 from verse 10, ó ní mo láti gba ọgbà, mo máa gba ọgbà ẹ̀gbọ́n Nábótì. Ó ní mo fẹ́ kàn máa fẹ́ gbígbé rán, mo fẹ́ máa fi gbé ẹ̀fọ́. À, kábíyèsí. Ó lẹ́tọ̀ọ́ tó gbà lọ bàbá àtìyá àwọn rèé. Ìyàwó ẹ̀ má worry. A máa yan àwọn èèyàn burúkú tì í. Wọ́n dẹ̀ pa Nábótì. Then áńgẹ́lì padà wá sọ fún mi pé Jésíbẹ́lì, bí ajá ṣe lá ẹ̀jẹ̀ Nábótì, lajá máa lá ẹ̀jẹ̀. Ẹ̀yin tẹ́ wà lọ́dọ̀ ọkọ, tẹ́ ń ṣe ìyá yáàdì, tẹ́ ń ṣe ìyá àgbègbè, ìyá APC, ìyá tẹjúmáyà, àwọn ìyá ṣíóṣíó, àwọn ìyá àjẹ́, ìyàwó olùṣọ́àgùntàn ọ̀ràn àti ìyàwó governor. Àwọn governor tó dá àwọn ìyàwó wọn ti bà ayé wọn jẹ́. Wọ́n ti lọ fowó owó state, wọ́n lọ fi ra góòlù. Wọn dẹ̀ nílé wọn nílé náà fẹ́ lọ. Wọn ní pàtàkì sẹ́ni tó mọ̀ wọ́n. Wọ́n dájò kò sílé wọn, wọ́n kàn change ṣá bíi Jésíbẹ́lì. Wọ́n ranjú mọ́lẹ̀ kò bí ẹni tí kerosene tó mú kerosene yìí ó. Ṣe rí? Ó wà òkè o. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ jẹ́ ká gbàdúrà. Àwa lálẹ́, ẹ jẹ́ ká gbàdúrà. Alẹ́ ṣì wà ń bẹ̀, ẹ dìde.